Mo ti gbọ́dọ̀ dé. Bàbá Òṣàlá.
Ẹ́?
Ẹ̀wà ti yín nì, ẹ̀wà tèmi nì. Ẹ jẹ́ kí n tẹ̀ mọ́ yín létí dáadáa. Ẹ̀wà ti yín nì, ẹ̀wà tèmi rèé. Ẹ má ṣe ń di ẹ̀ o.
Mo fẹ́ bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ ẹ̀ náà. Ṣé ó fi nǹkan sí ni ló ṣe ń tẹnumọ́ ẹ̀wà tí nì, ẹ̀wà tèmi rè? Ṣé ó fi nǹkan sí ni?
Ẹ má ṣe ń di ẹ̀ tí má ti lọ gbómi wá o. Ẹ má ṣe ń di ẹ̀ o. Ẹ̀wà tí mo gbé sí iwájú yòówù gan ni kẹ́ ẹ jẹ. Ẹ gbọ́dọ̀ ṣe ń di ẹ̀ o.
Bílíkọ̀ sí kò sí kúrò rẹ kúrò. Èwo ni ẹ mọ́ ṣe ń jẹ, mọ́ ṣe ń jẹ nǹkan tó ń sọ gan? Ó fògùn sí ni. Ah.
Lọ́rọ̀ wo nìyẹn mo kò kú sí?
Ẹ̀wà tí nì, ẹ̀wà tèmi rè. Wọ́n ti ń ṣerú ẹ̀ tó bá fògùn sí, wọ́n bògùn jẹ́. Ẹ̀wà tí ní, ẹ̀wà tèmi rè, níbo ni wọ́n ti ń ṣerú rẹ̀?
Bàbá Òṣàlá, ṣe bí mo sọ wípé ẹ̀wà títí yín lélẹ̀, ẹ̀wà tèmi rè, wáyé tẹ wá ṣe ń di ẹ̀? Mo ń bá yín sọ̀rọ̀, kí lè tẹ fi change ẹ̀wà yìí?
Dọ́nà Bilikisu, ṣé kò sí nǹkan lára rẹ̀? Ó ṣe tẹnumọ́ tẹnumọ́, ó fi nǹkan sínú oúnjẹ yìí ni. Mo ṣe ń jẹ, mo ṣe ń jẹ náà nù, kó lọ sí nǹkan tó ṣe.
Ah. Kò burú.
Ah! Ní sùúrù, ní sùúrù náà. Ẹyin mẹ́ta lélẹ́yìí, ẹyin mẹ́rin, kí ló ṣẹlẹ̀?
Ikin.
Àwọn ya jásẹ́jì jásẹ́jì.
Ẹyẹ tọwọ́ ta.
Ṣẹ̀bẹ́ ilé ló pè ní tèmi tẹ́lẹ̀.
Ẹgbẹ́ yẹn wá ń kọ́. Ìgbà tí mo ti forí yín pè tẹ́lẹ̀ sọ wípé ẹ fẹ́ àìní tẹ̀lọ́rùn yín, òun ló yẹ kẹlẹ́ dóbò ní kúrú náà tẹ́sí ń tẹ ọyàn ní fòsì.
Àìní tẹ̀lọ́rùn tèmi ló yẹ kẹ́mi jókòó ní kúrú náà, ló yẹ kẹ́mi tẹ ọyàn onífo. Ìṣẹ́pẹ́ èmi ló fẹ́ gbé ẹ̀wà fún tẹ́lẹ̀. Ìtẹ́lọ́rùn ni bàbá wa o. Kí n sì ti mọ̀ kí n ti gba kádàrá. Bilikisu, ó yá gbé wà fún mi. Èmi mo ní, èmi mo ní.